Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ìbùkún Ọlọ́run tí ó ti pèsè ní Calvary yóò jẹ́ tiyín lórúkọ ńlá Jésù. Inú wa dùn wípé ẹ̀ ń darapọ̀ pẹ̀lú GCK ojoojúmọ́ lóòrèkóòrè. Ó jẹ́ àkókò láti ọ̀dọ̀ Ọlọ́run láti jẹ́ alábàápín nínú àwọn ìbùkún tí Ọlọ́run ti pèsè sílẹ̀, pàápàá látòrí igi àgbélébùú. Àwọn iṣẹ́ ìyanu tọ́lọ́run ń ṣe kò lóǹkà láàrin wa nínú GCK ojoojúmọ́ pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì. Eléyìí kò tiẹ̀ já mọ́ nǹkan kan láàrin àwọn ènìyàn nínú òye àti ìmọ̀ wípé bí Ọlọ́run ṣe ń ṣe é. Nítorí ìdí èyí, ó jẹ́ ohun ìjìnlẹ̀ pàápàá jùlọ nítorí bí Ọlọ́run ti ń rìn nínú àwọn GCK tó kọjá. Lónìí, bí a ti múra láti gba ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún, ó dá mi lójú wípé ìwọ pẹ̀lú wàá rí ọwọ́ ńlá Ọlọ́run.
Mo ń kà láti inú Ìṣe orí 14 ẹsẹ̀ 10. Ó sì wí ní ohùn rara pé, dìde dúró sánsán ní ẹsẹ̀ rẹ. Ó sì fò sókè, ó sì rìn. Ọkùnrin yìí, arọ rẹ̀ pòórá, agbára wọnú àgọ́ ara rẹ̀. Lónìí, gbogbo ìka rẹ̀ yóò kúrò. Lónìí, gbogbo àìlera rẹ̀ yóò pòórá. Bó ṣe gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run pé dìde, ó dìde. Bó ṣe pé bẹ́ẹ̀ ni Olúwa, mo gbàgbọ́, mo gbàgbọ́. Ọ̀rọ̀ yìí ń tọ̀ mí wá okun pẹ̀lú ìgbàlà láti mú kó dúró. Wà dúró lórúkọ Jésù. Nípa tara lónìí, egungun rẹ tó kàárẹ̀ yóò gba okun, àti ikùn rẹ tó tóbi tó dàbí ẹni pé nǹkan dì sínú ikùn rẹ yẹn, gbogbo ohun tó dì síbẹ̀ yẹn yóò pòórá lónìí ní orúkọ Jésù. Àwọn ojú tó fọ́, nígbà tí o bá gbọ́ ọ̀rọ̀ náà lónìí pé là, ojú rẹ tó fọ́ yóò là, yóò ríran. Ọwọ́ tó gan tí ò lè ṣeé ṣẹ́ yẹn yóò ṣeé ṣẹ́. Gbogbo pé kò ṣeé ṣe, kò ṣeé ṣe, kò ṣeé ṣe yóò pòórá nínú ayé rẹ. Ìyìn lè dìde dúró, ìyẹn yóò kóhun àgbàgbé. Ìyìn ò lè rìn, yóò dohun ìgbàgbé. Ìyìn ò lè gbọ́ràn, ìyẹn yóò dohun ìgbàgbé. Ìyìn kò lè bẹ̀rẹ̀, ìyẹn yóò dohun ìgbègbè. Ìyìn ò lè sáré, ìyìn ò lè rìn, gbogbo ìyẹn yóò dohun ìgbàgbé. Ó ń bọ̀ wá sí ọ̀dọ̀ rẹ lónìí lórúkọ Jésù. Báyìí, ẹ wo eléyìí. Paul Apostoli ó wò ó, ó tẹjú mọ́, ó sì sọ̀rọ̀ sókè pẹ̀lú ohùn rárá. Kò fọwọ́ kàn ó, kò mọ̀ mí o, kò fi òróró sí lára o, kò ṣe nǹkan kan. Ọ̀rọ̀ náà ni, nítorí Paul Apostoli ó ti kún fún Kristi àti ẹ̀mí Kristi. Jẹ́ kí n ṣe àlàyé eléyìí fún ọ dáradára. Nígbà tó bá di Kristẹni, ọ̀nà ọwọ́ rẹ bí mo ṣe nawọ́ yìí, so ṣe ń rí mi bẹ̀ yẹn, ẹ wò bí mo ṣe nawọ́ yìí, wàá nawọ́ bẹ́ẹ̀, wàá wá ní Kristi tí ń bọ̀ wá sí inú sí ọ, ọ wá fọ ọwọ́ Kristi kan ọwọ́ rẹ, orí Kristi kan orí rẹ, ikùn Kristi ó kan gbogbo ara tìrẹ pẹ̀lú, ẹsẹ̀ rẹ kan ẹsẹ̀ rẹ. Báyìí àwa kún ọ pẹ̀lú Kristi. Nígbà tó nígbàlà, ohunkóhun tó bá wá sọ nígbà yẹn á wá jẹ́ ọ̀rọ̀ agbára, yóò jẹ́ ọ̀rọ̀ àṣẹ, yóò jẹ́ ọ̀rọ̀ ọ̀nà àbáyọ, nítorí pé kò kí í ṣe ìwọ ló ń sọ̀rọ̀ mọ́, Kristi tó ti wọnú rẹ ni. Bí mo ṣe dúró síbí, èmi kọ́ ló ń bá yín sọ̀rọ̀, ẹ̀mí Ọlọ́run nínú mi òun ló ń sọ fún ọ pé dìde sánsán ní ẹsẹ̀ rẹ. Agbára yẹn yóò sì wọnú àgọ́ ara rẹ, wàá dìde lórúkọ Jésù. Kristi yóò bọ̀ sọ̀rọ̀. Agbára yẹn kan náà tó ní nígbà ìṣẹ̀dá, agbára yẹn kan náà lákòókò ìṣẹ̀dá yóò sọ̀rọ̀ lálẹ́ yìí. Yóò sọ wípé dìde ní orí ẹsẹ̀ rẹ, wàá sì dìde, gbogbo ìka rẹ yóò sì pòórá lọ, àìsàn rẹ àti àrùn rẹ yóò lọ, ìkúra rẹ yóò lọ, gbogbo rẹ yóò pòórá. So ti ṣe tán? Mo ní so ṣe tán? Ìgbàlà ń bọ̀, ìdáríjì ó ń bọ̀, ìràpadà ó ń bọ̀, yóò tó ẹ̀ wá.
Tí o bá ń dojúkọ làálàá tàbí làásìgbò kan, ìdánwò tàbí ìyíriwò kan, láti wá ìrànlọ́wọ́ lọ sí wá lọ sẹ́yìn, o ò nílò láti dára rẹ láàmú. Tí ó bá dàbí wípé Ọlọ́run kò tiẹ̀ dá ọ lóhùn rárá rárá, rántí wípé àkọsílẹ̀ wà wípé Ọlọ́run kì í gbàgbé ìlérí rẹ̀ rárá rárá bó ti wù kó rí láti ìran dé ìran.
Ọlọ́run a máa bẹ àwọn ènìyàn rẹ̀ wò. Gẹ́gẹ́ bí orin 105 ẹsẹ̀ 8 bó ti mú un dá wa lójú.
Tẹ orí rẹ ba kó o di ojú rẹ, tẹríba di ojú rẹ. Ó ń bọ̀ báyìí, ó ń bọ̀ báyìí, ó ń bọ̀ báyìí. Ìgbàlà, ìdáríjìn, ìhìnrere ti jẹ́ kó dìmọ̀ fún wa wípé ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Tó o bá fẹ́ ìgbàlà yẹn báyìí, bí o bá ń fẹ́ ìdáríjì yẹn nísinsìnyí, bí o bá ń fẹ́ òmìnira yẹn báyìí, tó o wá wí pé mi ì fẹ́ jẹ́ akúra mọ́, mi ì fẹ́ jẹ́ aláìlágbára mọ́, mo fẹ́ ìgbàlà Olúwa tí yóò fún mi ní okun tẹ̀mí níbikíbi tó o bá wà. Nawọ́ rẹ sókè, kọ́lọ́n kó bùkún fún yín. Nawọ́ rẹ sókè. Àkókò yóò ní rí ẹ kọjá. Mo lákòókò yóò ní rí ẹ kọjá. Lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, níwájú mi, lẹ́yìn tó jìnnà, ibikíbi tó bá wù kó wà, òun fẹ́ ìdáríjì yẹn báyìí. Ó sì ń fẹ́ kí gbogbo ohun tó dàbẹ́ ni wípé kò ṣeé ṣe kó pòórá, kí àìlera kó pòórá, kí ìgbàlà kó wá, kí agbára ìhìnrere nínú ìgbàlà kó wá sọ́dọ̀ rẹ báyìí. Ibikíbi tó bá wà, nawọ́ rẹ sókè. Bó jẹ́ ọ̀dọ́mọkùnrin, ìgbàlà wà fún ẹ. Bó jẹ́ ọmọbìnrin, ìgbàlà wà fún ẹ. Àkókò rẹ sì nìyí. Kó o dúró ṣinṣin, kó o má fi nǹkan kan gba àkókò rẹ. Ìgbàlà, ìgbàlà, ìgbàlà. Bá Olúwa sọ̀rọ̀ bó o ṣe ń nawọ́ yẹn sókè, bó o ṣe dìde dúró, dìde dúró lórí ẹsẹ̀ rẹ. Dáhùn sí ìpè Olúwa yìí nísinsìnyí. Jésù wí pé, kíyèsí, mo dúró ní ẹnu ọ̀nà, mo sì ń kànkùn. Mo dúró ní ẹnu ọ̀nà, mo sì ń kànkùn. Bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi, pẹ̀lú gbogbo ìwàásù tó ti ń gbọ́ yìí, ohùn rẹ̀ nìyí. Bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi tó bá ṣílẹ̀kùn, èmi yóò wọlé tọ̀ wá, èmi yóò sì bá jẹ, èmi yóò ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀. N ó fún ní okun. Nawọ́ rẹ sókè kó sì dìde dúró ibikíbi tó bá wà. Ẹ̀yin tẹ́ so papọ̀ pẹ̀lú ẹ̀rọ ayélujára, níbikíbi o fẹ́ ìgbàlà kó tó ẹ̀ wá báyìí. Bí o sì wà nínú ìjọ àdúgbò ni tàbí ibikíbi tó ti ń wò wá, bóyá nínú yàrá rẹ ló ti ń gbọ́, lórí rédíò, lórí tẹlifíṣàn ló ti ń wò ó, nawọ́ yẹn sókè kó o fọkàn sí, mọ́mọ́ wọ̀tún wòsì, tẹ́jú rẹ mọ́dọ̀ Kristi báyìí, rí ìgbàlà ti dé. Ya ẹnu rẹ kó o sọ fún Olúwa, kó o ní Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ìgbàlà jẹ́ tèmi. Ohun tí kò ṣeé ṣe fún ọ tẹ́lẹ̀ láti lè rìn déédéé, láti dúró déédéé, láti rìn lójú ọ̀nà tó lọ sí ọ̀run, gbogbo rẹ̀ yóò ṣeé ṣe nísinsìnyí. Mo túbá, mo túbá, mo jọ̀wọ́ ayé mi fún Kristi pátápátá, nítorí pé ìgbàgbọ́ nípasẹ̀ rẹ̀, nípasẹ̀ ìgbàgbọ́ nínú rẹ̀ la fi gbọ́ ọ́ là. Kì í sì ṣe ìmọ̀lára rẹ o. Mọ́ dúró de ìmọ̀lára rẹ, mọ́ dúró de ìmọ̀lára rẹ. Ẹ̀bùn Ọlọ́run ni. Jẹ́ kí òye kó yí ẹ wípé lọ́gán tó o bá di Olúwa mú, tó sọ pé òun ni olùgbàlà mi, ìgbàlà yìí yóò tó ẹ̀ wá. Sọ fún Olúwa, sọ fún pé Olúwa, mo dúpẹ́, mo mọ̀ pé ó ti ṣe, ó ti di ṣíṣe. Mo ló ti di ṣíṣe. Nawọ́ yẹn sókè síbẹ̀ bó o ṣe dìde dúró, ń ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ ti Jésù, a dúpẹ́ lọ́wọ́ yìí nítorí ìpè tẹ́ ti fi fún olúkúlùkù pé ìgbàlà yìí, ìdáríjì yìí, ìràpadà yìí ó wà fún olúkúlùkù tó bá ké pe orúkọ Olúwa. Olúwa, mo gbàdúrà gẹ́gẹ́ bí ìlérí yín tí kò lè kùnà, ẹ dáríjì olúkúlùkù báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé okun àti agbára pẹ̀lú eegun ẹ̀yìn àti ipá tó ń ti ìgbàlà lẹ́yìn yóò tọ̀ olúkúlùkù wá báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé bí ìgbàlà ṣe ń wọlé báyìí, tí wọ́n padà lọ sí ilé wọn, tí wọ́n lọ sí ibi gbogbo, okun tí wọ́n fi lè dúró déédéé, agbára tí wọ́n fi lè dúró nínú òdodo, agbára tí wọ́n fi lè dúró, tí wọ́n fi dúró ṣinṣin gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Ọlọ́run tó dá yàtọ̀, ẹ fi fún olúkúlùkù wọn lórúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ pé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ó ti di ṣíṣe. Mo ní Olúwa ti ṣe é. Sọ wípé a ti gbà mí là. Na ọwọ́ kan sókè Kó o sì gbé ọwọ́ kejì lé ibikíbi tó o bá ti ní ìpèníjà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín lónìí. A mọ̀ wípé kò yí padà, agbára yín kò lè yí padà, àwọn ìlérí yín bẹ́ẹ̀ kò tí ì yí padà. A sì mọ̀ wípé ohunkóhun tí a bá béèrè ní orúkọ Jésù, ẹ ó fi fún wa nísinsìnyí. Fún olúkúlùkù níbí, fún olúkúlùkù lọ́hùn yẹn, àti fún olúkúlùkù tí wọ́n ń tẹ́tí sí, tí wọ́n so papọ̀ pẹ̀lú wa, mo gbàdúrà pé agbára yóò so papọ̀ pẹ̀lú wọn báyìí. Nítorí náà, Olúwa, mo gbàdúrà wípé ọ̀nà àbáyọ àtòkè wá yóò tọ̀ olúkúlùkù wá báyìí ní orúkọ Jésù. Ojú tó fọ́ là, kó ríran lórúkọ Jésù. Ohun gbogbo tó wú nínú àgọ́ ara rẹ kó jáde báyìí lórúkọ Jésù. Etí tó di, ahọ́n tí ó lè sọ̀rọ̀, jáde lórúkọ Jésù. Ohun tó wú ike lẹ́yìn, ohun tó wú ẹsẹ̀ tó tóbi bíi terin, ohun tó wú bíi gẹ̀gẹ́ ọrùn, jáde lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, wípé àrùn kárùn kò gbóògùn bíi kánsà ní, bí ọgbẹ́ náà ní, ẹ̀jẹ̀ ríru ní, èyíkéyìí, Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní ìmúláradá lórúkọ Jésù. Àwọn tó ní àrùn rọpárọsẹ̀, ìyarọ, mo pàṣẹ, dìde dúró sánsán báyìí lórúkọ Jésù. Àrùn nínú àgọ́ awọ ara yín kó pòórá, ẹ̀tẹ̀ kó pòórá, COVID-19 kó pòórá lórúkọ Jésù. HIV AIDS, gba ìmúláradá lórúkọ Jésù. Gbogbo ẹ̀bẹ̀ àwọn ènìyàn yín, ẹ dá wọn lóhùn báyìí ní ibi gbogbo, lọ́wọ́ àlàáfíà, láàrin gbùngbùn, níwájú, lọ́wọ́ ọ̀tún, níbikíbi, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo àgbájọpọ̀ orílẹ̀-èdè. Mo gbàdúrà àmì àti ìyanu báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà, ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu wà ní ibi gbogbo, ìfarahàn agbára ní ibi gbogbo. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí ẹ̀rí kó wà ní ẹnu ẹnìkọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun torí àmọ̀pẹ́ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
A dúpẹ́ wípé ẹ darapọ̀ pẹ̀lú GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ ti jẹ́ alábùkún fún. Inú àwa pàápàá dùn wípé ẹ̀ ń kóra jọpọ̀ lóòrèkóòrè pẹ̀lú wa nínú ìsopọ̀ yìí. Bákan náà la ń fi àkókò yìí rọ̀ yín wípé ẹ máa darapọ̀ pẹ̀lú wa, ẹ sì lè ní àǹfààní àti ní ìsopọ̀ pẹ̀lú wa lórí ìkànnì yìí tó wà nísàlẹ̀ yìí, www.dclm.org/connect.
Bí ẹ ti ní àsopọ̀ pẹ̀lú wa yìí, inú Ọlọ́run dùn, inú àwa náà ń dùn láti rí i pé à ń jùmọ̀ fi ọwọ́ kọ́wọ́ lọ sí ìjọba Ọlọ́run. Ẹ jẹ́ kí eléyìí kó wà lọ́kàn yín láti darapọ̀ pẹ̀lú ìjọ tó gba Bíbélì gbọ́ láyìíká, kẹ́ sì jẹ́ kí dídé ọ̀run kó jẹ́ àkọlé kan yín. Mo sì gba Ọlọ́run gbọ́ wípé Ọlọ́run á ràn yín lọ́wọ́. Bákan náà la fẹ́ fi tó yín létí nípa GCK èyí tí ń bọ̀, ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì èyí tí ń bọ̀ yìí. Ó dá mi lójú wípé àgbọ̀n ọ̀gbẹ́ ìbùkún, ọ̀pọ̀ yanturu ìbùkún lọ́lọ́run ti pèsè sílẹ̀. Bí o ti múra tó ń pe ará àti ọ̀rẹ́ láti jẹ́ olùkópa níbẹ̀, ó dá mi lójú wípé ìbùkún tiẹ̀ kò ní í fò ọ́ ru. Kí Olúwa Ọlọ́run kó bùkún fún ọ. Ẹ ṣeun púpọ̀.